Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Wọ́n ní wọ́n ti fa ọkùnrin tó yin ìbọn fún Olóyè Sunday Igbòho láti ẹ̀yìn nígbà tí wọ́n ń wá àwọn ọmọléèwé, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé o. Wọ́n ní wọ́n ti fà á lé àjọ DSS lọ́wọ́ pé DSS ti gbé. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí àbí irọ́ ni? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ bí a ṣe máa ń ṣe pé gbogbo àwọn irọ́ tó bá ń pa káàkiri lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́yìn bá dé orí ìkànnì tọ̀dọ̀ wa, ibẹ̀ la ó ti sọ òtítọ́ àti òdodo fún yín. Ẹ ti mọ̀ wípé táwa ò bá ti rí báyìí, àwa kì í sọ ìta bá sọ gan nípa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmọ́ wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa. Àti àwọn fans wa náà ń sọ nínú àwọn fídíò wa pé ṣé lóòótọ́ ni wọ́n gbé àbí òótọ́ kọ́ ni wọ́n ti gbé, àti pé ó fẹ́ dàbí àwọn ìró ẹkùn gangan fúnra wọn, wọ́n ti fà á lé DSS lọ́wọ́. Rárá o, kò tí ì sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò tí ì sí ẹ̀rí àrídájú lótìtọ́ àti lódodo pé wọ́n ti gbé. Ṣùgbọ́n àwọn arákùnrin náà, ẹ máa rí ojú rẹ̀ nínú àwọn fídíò yìí, àti pé kí ló tún ṣẹlẹ̀ sí lẹ́yìn ìgbà tí Olóyè Sunday Igboho, because wọ́n sọ pé wọ́n dé mọ́ ẹ̀yìn mọ́tò nígbà tí ó fẹ́ kọ́ sí nǹkan tí wọ́n ń pè ní distraction fún wọn. Ẹ́ ta ló rán arákùnrin yìí? Àbí ṣé èdì ló mú ni àbí àṣàsí ló mú ni tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀? Ẹ wo, ẹ ká tún gbọ́rọ̀ lẹ́nu Yorùbá Wuyì náà, nítorí pé àwọn ìjàmbá ńlá gan ti kọlù wọ́n nílùú North. Àwọn wàhálà ńlá tí ń ṣẹlẹ̀ nílùú North. Ó yẹ ká sáré gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá wa Yorùbá Wuyì náà, káwa náà tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí.
Àwọn náà ti pariwo síta o. Wọ́n ní tí Nàìjíríà bá pín lẹ́nìí, wọ́n ní pìtìpìtì tó máa bá àwọn wọ́n láwọn á jẹ, àwọn á jẹ ṣégeṣège ṣége lákùtù ìyà. Wọ́n ní orí ibú ìyà wọ́n láwọn máa jẹ. Ẹ má kí lè flag tó mi tó ṣe báyìí, ṣé flagging? Èmi ò bóyá flagging ní ṣàbẹ̀tì ẹ fi máa ṣe ṣó lọ. Wọ́n láwọn á jẹ orí ibú ìyà, àgbákò ìyà. Wọ́n láwọn á jẹ, wọ́n láwọn á jẹ ìyà débi wípé táwọn bá bribe ìyà fúnra rẹ̀ pé ìyà o, àwọn bribe ẹ o, má jẹ àwọn púpọ̀ o, wọ́n ní ìyà yẹn máa jẹ àwọn fún 150 years. Wọ́n ní ìyà yẹn ó máa jẹ àwọn fún 150 years táwọn bá try pé àwọn bribe ìyà, tàbí táwọn bá lọ sọ́dọ̀ tailor, àwọn òbí ọmọ pé wọ́n bá wọn slim fit ìyà yẹn o, kí ìyà yẹn má jẹ àwọn púpọ̀ o. Wọ́n ní at least àwọn á sì jẹ ìyà yẹn fún 150 years, 150 years. Mo wá ní kí wọ́n á bèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, kí ló tí kí ni mi ń dúdú bá mi rẹ̀ láti máa lo filter, láti filter yẹn. Mo ní kí wọ́n á bèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá o pé bó o ní ṣé ẹ máa like láti help àwọn north, kẹjọ pawọ́pọ̀, kẹjọ parapọ̀, kẹ ní sùúrù fún next 150 years tí wọ́n máa fi ṣarajọ, tó máa fi parapọ̀, tí ara wọn máa fi balẹ̀, tó máa fi lè dá dúró. Yorùbá, wọ́n lè pariwo pé ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ dá dúró. Wọ́n tẹ bá dá dúró lẹ́nu, wọ́n ní ilẹ̀ Yorùbá máa dájú Amẹ́ríkà lọ. Mí ní ẹ̀ẹ́. Wọ́n ní tí Yorùbá bá dá dúró lẹ́nu, wọ́n láwọn British wọ́n náà máa wá yáwó lọ́wọ́ Yorùbá rí. Mi ní àṣà ò nà ó, báwo la ṣe máa wá ṣe báyìí? Ṣùgbọ́n wọ́n ní táwọn bá dá dúró lẹ́nìí, wọ́n láwọn ò jẹ ìyà rárá, pé ìyà yẹn ó tiẹ̀ dínkù, ìyà yẹn tiẹ̀ wá níṣẹ́ àwọn, ìyà yẹn ò fẹ́ jẹ àwọn púpọ̀. Bóyá àwọn bribe ìyà tàbí àwọn pé Boko Haram pé ìjọba bá wọn fìyà jẹ ìyà, wọ́n náà máa jẹ ìyà yẹn fún 150 years. Wọ́n tàbá wá jẹ ìyà yẹn fún 150 years tán, ìyà máa wá padà wá jẹ àwọn again. Wọ́n náà máa jìyà fún 150 years o. So ìyà náà tún máa wá padà tún wá jẹ àwọn again. Ní àṣà o. Yorùbá, kí lẹ fẹ́ ká ṣe o? Ọmọ Yorùbá, kí lẹ fẹ́ ká ṣe? Ṣé ká máa lọ ká dá dúró, àbí ẹ máa joyè ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ṣé ẹ máa dúró láti jẹ́ kí wọ́n dúró fún 150 years, abẹ́fẹ́ máa lọ? Yorùbá Wuyì kan ní àwọn Yorùbá Wuyì fans, ẹ̀ ṣe ọmọlúwàbí àti ìsọ̀rọ̀ délẹ̀. Ẹ ti sọ pé kò káyé, kò sí nǹkan tó kàn yín. So ẹ lè help àwọn èèyàn bíi tiyín, kẹ bá wọn parapọ̀, kẹ bá wọn dúró papọ̀ fún another 150 years. Ẹ lè bá wọn dúró fún 150 years, just 150 years péré, 150. Ẹjọ́, kí ni 150 years lédè Yorùbá? 150 ọdún. Ó máa bẹ́ sikẹ́ o. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Yìí tí Yorùbá Wuyì, ẹ̀ka àwọn ẹ̀ka sọ ẹ̀ka alẹ́ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Mo kí yín, ẹ̀ka òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Gumi ti yarí o. Sheikh Ahmadu Gumi, ó ti yarí fún Ibrahim Traore oh. Sheikh Ahmadu Gumi, ó yarí délẹ̀ fún Ibrahim Traore ni. Mi ní a ṣebí wọ́n sọ wípé ajá òkè òrò kó sójúlé méjì. Gumi ó ń ṣọ́ Nàìjíríà, ó tún wọ́n máa lọ ṣọ́ Burkina Faso. Ọlọ́mọ ẹ̀ kan padà pé ogun, wọ́n padà pé ogun wọlú Nàìjíríà ní ìta kó máa lọ bẹ́ẹ̀. Wàláì, Yorùbá Wuyì fàṣẹ kí ẹ̀yin tó ọmọlúwàbí sẹ̀. Aláwọ̀ èèyàn ní 150 years, so ẹ lè dúró fún wọn fún 150 years, kò sí wàhálà.
They divide Nigeria today. The Biafrans will not suffer. Likewise, the Yorubas will not suffer. But I assure you that we, the northern people, will suffer, and before we get ourselves, it will take us from 1 to 50 years. At this era, a northern person, a northern citizen, still believe that the northern leaders will change the north. This 2026/2027, we are expecting the northern leaders have good things in store for us. Everything that is happening in the north today is the northern leaders. The creation of poverty, extremely high number of insecurity, sufferness, and many more. They said they are going to bring security to the north, but what we get today is insecurity. President Buhari gave them everything to remodernize and to arrange the north, but all we get from them is Boko Haram, Lakurawa, ISIS, ISWAPs, bandits, kidnappers. And you're expecting northern Nigeria to be great in 2 years? No, never.
Kò ì tán o, kò ì tán o, ẹlòmíì tún sọ̀rọ̀ o. Ṣé ẹ ti gbọ́ wípé àwọn northern leaders and elders, báwo ló ti fẹ́ ṣe tí north ṣe máa ṣiṣẹ́? Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Àwọn northern máa play kan fún mi dé pé máa shock yín. Àwọn northern elders and leaders, how many years ní Nàìjíríà ti wà wọ́n ti gba independent? 1960. Ẹ bá mi yọ kúrò ní 2026, ọdún mélòó ló kù? 1960 náà ní Nàìjíríà ti gba òmìnira. Àwọn northerners yìí ni wọ́n ń rule Nàìjíríà láti 1960. Tinubu nìkan ni typical ọmọ ọkọ Yorùbá. Ókè, Ọbásanjọ́ náà rule nígbà yẹn. Ká ní pé Tinubu àti Ọbásanjọ́ nìkan lọmọ Yorùbá tó rule Nàìjíríà. 2026, ẹ bá mi yọ 1960 kúrò nínú ẹ̀, how many years nìyẹn? Ọdún mélòó lọ́básanjọ́ lò? Ọdún mélòó ni Tinubu lò? Àwọn ni wọ́n ti ń rule Nàìjíríà for over 40 years. Ọ̀dọ̀ wọn ni àlìmọ́ńjìrì wà. Chief Imam lélẹ́yìí lórí kábàrí tó ti máa ń ṣe wàásù lòun ti ń sọ̀rọ̀ yìí o. Tó bá yẹ pé àwọn chief imam ilẹ̀ Yorùbá ni, àpá ọ ni, ànábì ni àpá ọ ni, àpá ọ ni, wọ́n ní àpá ọ ni, àpá ọ ni, pípa ni, ọ̀pá ọ ni, òfìsìlámù sílẹ̀, ọ̀pá ọ ni, ọ̀pá ọ ni, pípa pípa làwọn máa pèsè lórí kábàrí tiwọn. Chief Imam ló ń sọ̀rọ̀ yìí o. Òun ló ń pariwo síta yìí pé àwọn olórí àwọn, wọ́n ti ta àwọn, kò dẹ̀ sí báwọn ṣe lè ṣe 150 years, 1 to 150 years yẹn ó máa pé mi náà sá o.
Aníbíire àti kòrèbì kan, ẹ jọ, báwo ló ṣe máa pàdé ní same bus stop? Aníbíire, ẹni tó níbi tó ń lọ, àti kòrèbì kan, báwo lẹ ṣe expect kó pàdé ní bus stop kan náà, kan jọ move? Yorùbá, ṣe máa wá dúró? Ṣé ẹ máa dúró the next 150 years kẹ́ ẹ tó pín o? Èmi kọ́ ni mo sọ o, no be my real face be this o, no be me dey talk am o. Àwọn northerners náà ń sọ̀rọ̀ o. Wọ́n ní gbogbo ilẹ̀ àwọn pátá porongodo làwọn bàbá àwọn ti kó bandit sí. Insecurity, wọ́n kó àwọn ọmọ síbẹ̀ ni. Bóyá bẹ́ẹ̀ kí tó lọ síbi ẹ lè dúró fún 150 years, kò dáa náà. Kí ló dé, àná mi? Kí ló tẹ̀lé dúró fún 150 years? Ẹ máa ṣe báyìí náà, 150 years, ìjọ́ ló máa fi pé? Ìjọ́ òun náà bí àwa yìí náà, ìjọ́ òun náà bí àkàrà tákàrà ti ń bímọ, ìjọ́ òun náà bí wa? 150 years dẹ̀ ti pé. Àwa lè dúró fún 150 years pé. Ṣebí àwọn èèyàn wa náà ni wọ́n, ọmọ èèyàn kan náà jọ ni wá ní ká máa help ara wa. Ká tó lọ sí next one, àwọn tí ẹ wo ọkọ tí àfa yẹn sọ. Now let's go this place. Àwọn tá a máa bá ṣe for the next 150 years ni o.
It mass wedding, but it's specifically for three categories of brides, three categories of women. One are the orphans. Second are for the divorcees. Third are the those that are their marriage, the widows that the husband is dead and they are still young to marry. So that's why Her Excellency Nafisa Nasir Idris came up with this laudable program to see how we can assist, especially the women folks in our community. And that was why this committee has carefully selected the 300 brides out of the 21 local government, out of the 225 political wards we have in Kebbi State. We have committees at the ward, local government, and this, the main committee at the state level that we are addressing you today. We have a security committee. Other than that, we have the committee that will have to test the bride and the groom in accordance to the Islamic norms. Equally, all these we are doing are within the Islamic Sharia, that there must be a wali, there must be a wakil.
Ṣe ti pé wọ́n ẹ pé wọ́n ní ìlú òkì wà kó lófin méjì? Ṣe pé constitution méjì ní Nàìjíríà ń lò? Àwọn ilẹ̀ Haúsá, àwọn náà ti ń lo Sharia law yìí. Àwọn aláwa ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, báwo la ṣe jẹ́ nǹkan kan náà ládùúgbò gbogbo insecurity, wàhálà tó ń ṣẹlẹ̀, fìtínà? Wọ́n bí àwọn, wọ́n ní àwọn ọmọ tó wà out of school jù North ní nísìn. Wọ́n tún wá nísìn, governor Kebbi ó ti wá yọ kíní kan billion naira, billion of naira. Ẹ dákun, kí ni billions, kí ló lè ṣe láyé àwọn èèyàn? Ó ló fẹ́ fi ṣe mass wedding. Ọlọ́run ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀ láì ṣiṣẹ́. Àwọn tí wọ́n fẹ́ ṣe wedding fúnlẹ̀ ń wò ń sàlẹ̀ yẹn o, wọ́n náà máa fún wọn ní 250,000 as dowry, 250,000, kọ́ máa lọ bímọ sí. Àwọn wo ni wọ́n fẹ́ fi léyàwó? Àwọn orphans, àwọn ọmọ tí wọn ò níyà, tí wọn ò ní bàbá, wọ́n ní kó máa lọ fa pọ́nrán mọ́ra. Àwọn ọmọ tí wọn ò níyà, tí wọn ò ní bàbá, governor Kebbi wò pé láti ṣe wọ́n lóore, láti ṣe wọ́n láàánú, bí wọn ò ṣe níyà tí wọn ò ní bàbá yẹn, ó ní kó máa lọ gba pọ́nrán. Ó ní pọ́nrán ló kàn lọ́rọ̀ wọn, kì í ṣọ̀rọ̀ education. Àwọn tí Boko Haram pàyà wọn, pa bàbá wọn, wọ́n ní máa fi wọ́n lọ́kọ, wọ́n máa lọ fa pọ́nrán mọ́ra wọn lásìkò pọ́nránnism. Wọ́n lásìkò pọ́nránnism òun la wà yìí. Mi ìdẹ̀sùn pé nílẹ̀ Yorùbá, àwọn tí Boko pàyà wọn àbí pa bàbá wọn, ìjọba kan wá báwọn governors bá ṣe ya wọ́n yẹ ya ṣọ̀gbọ́n tó, wọn ò lè bọ́tà sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pọ́nrán ló kàn. Wọ́n wá ní àwọn tí wọ́n jẹ́ widow, àwọn tọkọ wọn kú, bóyá jábọ́ lórí igi ọ̀pẹ, bóyá àwọn agbésùmọ̀mí ló pa á, bóyá whatever, wọ́n lọ máa fún àwọn náà ní ọkọ, wọ́n máa lọ fa pọ́nrán mọ́ra.
Kí náà pẹ́ ẹnì kẹta? Mo fẹ́ mọ̀ bí ẹ̀ ń follow show yìí. Kí ni wọ́n pe ẹnì kẹta? Mo fẹ́ rí ní comment section kí tó máa follow. Ẹ bá mi like ètò yìí, kẹlẹ̀ bá mi kọ ẹnì kẹta. Mo ti dárúkọ àwọn tó fẹ́ gba pọ́nrọ́nism, àwọn tí ìyá àti bàbá wọn ti kú, those are the orphans. Àwọn widows tọkọ wọn ti kú, wọ́n ní àwọn náà máa fi wọ́n lọ́kọ. According to Sharia, wọ́n ti book billions of naira. Wọ́n máa san dowry fún wọn 250. Wọ́n máa ṣe party wọn, wọ́n á dress ilé fún wọn, wọ́n á máa lọ fa pọ́nrán mọ́ra. Wọ́n ní pọ́nrán ló kàn, so wọ́n á lè máa bí sí, wọ́n á lè máa rẹ̀ sí, wọ́n á lè máa gbáyùn lórí ilẹ̀. Wọn ò ní ní school tán fẹ́ lọ, kò sí tó fẹ́ ṣe láyé wọn tó gbádùn. So àárí ẹni tó mọ ẹ pọ́nrọ́nism la wà yìí o. Àsìkò pọ́nrọ́nism, òjò dẹ̀ ń rọ̀ Nàìjíríà, so àsìkò pọ́nrán la wà yìí. Níbi tí ìlú lè dé nísìn, tí oníkálukú ń fún ọmọ ẹ̀ ní ẹ̀kọ́ pọ́nrán, àbí àwọn tó kọ wọ́n jábọ́ lórí igi ọ̀pẹ, àwọn widows, àwọn tí boko pa ìyàwó, tí boko pa ọkọ wọn, àwọn tí ọkọ wọn tẹbi pakú, ọkọ mi ìṣèbí lóògùn pakú. Ẹ dẹ̀ pé wọ́n wà fátà nílùú yẹn. Ẹlòmíì nínú wọn ti bímọ mẹ́sàn-án kí ọkọ ẹ̀ tó kú. Wọ́n á tún fún ní 250,000. Wọ́n á ní kọkùnrin mi kó tún máa yí láta. Èwo ni kò ní yẹ wọ́n bẹ̀? Wọ́n ní kọkùnrin mi tún máa yí láta. So ẹ mẹ́ni kẹta. You guys are not following this show. Ọlọ́run, ẹ follow ètò yìí. Tẹ bá ń follow ètò yìí ni mo dá wọ́n dá òkè èèyàn mẹ́ta, mo ti sọ méjì fún yín. So ẹ mọ ẹnì kẹta. Let me place for you again the three categories.
The widows. One are the orphans. Second are for the divorcees. Third are those that their marriage, the widows that the husband is dead and they are still.
Ẹlẹ́ẹ̀kẹta tẹ́ ẹ̀ mọ̀, àwọn ni divorcees, àwọn tí wọ́n kọ ọkọ wọn kalẹ̀, wọ́n ní tí wọ́n dẹ̀ sì wà lọ́wọ́ pọ́nrán wọn lásìkò tá a wà yìí. Obìnrin tó bá ti kọ ọkọ ẹ̀ kalẹ̀, tó dẹ̀ ti wà lọ́wọ́ pọ́nrán, wọ́n á fún ní 250,000. Tó máa ti fún ní 250,000, á máa lọ fa pọ́nrán mọ́ra. So àwọn ọmọ tó máa wá bí leléyìí o, ẹ kì í sáré gbé àwọn tó máa bí jáde fún yín.
Wani dan gudu. Eh fa ni ma
Wai ya zo ya hana.
Ita aka sami ta sa Alhaji Buhari. Bai je ba? Na kashi dai da wuka ko bai je ba kan. Yau layi shi ma ya biyo ta kan. Kuma duka tashi biyun ya sare. A bari. Za a je sai an gama ɗauka.
Ọmọ Yorùbá, mo rò bóyá rí nǹkan tí àwọn ọmọ kéékèèké yìí ń ṣe. Nínú àwọn ọmọ yìí àti bandits, àti nínú àwọn ọmọ tẹ́ ń wò yìí pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, ta ló burú jù? Ah, tẹ́ bá lè bá wa like ètò yìí, a ṣe wípé ẹ nífẹ̀ẹ́ ètò yìí, bí a ká fi sílẹ̀ ká má wulẹ̀ ṣe show. 300 èèyàn ló ń wo show yìí, 59 ló like ẹ̀. Tẹ́ bá like, ẹ jẹ́ ká ṣèjì topic. Ẹ fún wa ní topic tẹ́ bá like. Kò sí topic tẹ́mi ò lè treat. Ẹgbẹ́ kò kí ń bá mi lábo. Tí ẹ bá fẹ́ bí ètò yìí ṣe ń lọ, àá ẹ bá ẹ like ètò yìí. Tẹ́ mo ṣe àbí kí tún polówó ọjà míì ni? Ọjà polówó mi tí mo fẹ́ polówó o, wọ́n ti máa polówó ọjà. Àbí kẹ́ bá wa like ètò? Kí ló dé? Ẹ tẹ́ ẹ like, lẹ máa share ẹ̀. Ẹ bá wa share ètò yìí ló máa jíjà èmi náà. Àsìkò pọ́nrọ́nism là wà yìí. Tẹ bá ń fa pọ́nrán lọ́wọ́, ẹ fi pọ́nrán lẹ̀. Ẹ bá wa tẹ thumb up lórí ètò yìí. Ẹ fi pọ́nrán lẹ̀ lọ́wọ́ yìí. Ẹ fi pọ́nrán lẹ̀ fáwọn Kẹ́bì, àwọn Kẹ́bí State, àwọn ni wọ́n ní pọ́nrán lọ́wọ́. Àsìkò pọ́nrọ́nism la wà. Ẹ fa pọ́nrán mọ́ra.
Àsìkò pọ́nrán ní ọmọkọ́mọ. God bless you. Ẹ wo àwọn ọmọ tí wọ́n máa bí, ẹ wo àwọn ọmọ kéékèèké yìí. Nínú àwọn ọmọ yìí àti àwọn agbésùnmọ̀mí, ta ló burú jù? Àwọn future generation wọn nìyí o, tó ṣe ní kẹ́ ẹ dúró de 150 years kó tó di pé ẹ máa pín. Ṣé àwọn eléyìí wọ́n lè ṣe oríire? Àwọn tẹ̀ ń wò yìí, ẹ wo bí wọ́n ṣe kọ ebè àgbàdo yẹn, ẹ wo bí ebè yẹn ṣe neat, ẹ wo bí àgbàdo yẹn ṣe green, bó ṣe green lọ. Ẹ wo bí ilẹ̀ yẹn ṣe 10 acres of land. Wọ́n dẹ̀ bọ́ síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣá àgbàdo dànù. Wọ́n bẹ̀rẹ̀ sí, ẹ wo àwọn kéékèèké, ọmọ ọdún eléyìí tó ń já kínní tó lè jọmọ ọdún 6 lọ. Ẹ wo àgbákò, ẹ wo oró burúkú tó wà nínú àwọn ọmọ yìí. Wọ́n dẹ̀ ń record, wọ́n dẹ̀ ń rẹ́rìn. Tí olóko bá yọjú, kí ni màá ṣe fólóko? Àwọn tó fẹ́ máa bíjọ ní àwọn àgbákò ọmọ, ọmọ tí ìyá àti bàbá ẹ̀ ò mọra wọn rí. Ẹ tó sí ara yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ mọ̀ wá ara yín, ẹ kàn déédéé máa yọ pọ́nrán síra yín ní gbogbogbò ní gbogbogbò. Ẹ máa wá bíbí kùbí, ẹ máa bíbí kùbí. Àwọn nìyẹn. Number two tó fẹ́ sọ̀rọ̀.
I don't know Hausa or Fulani language, but with what I'm seeing, it shows that what this man is doing is not fair, it's not good. This is somebody's farm being destroyed to feed cows. It's unfair. If you understand what this man is saying, please tell me at the comment. But as for me, I know it's not fair at all. Just listen to him. And he's doing it with all happiness.
آه يا دنيا، والله عمرنا ما وثقنا فيك، عارفينك غدار، وعمرنا ما وثقنا في البشر، عارفينهم نكار الجميل، لأنه نفس الزول اللي قاعد يضحكك بكرة بيبكئك، ونفس الملابس اللي قاعد تلبسه بكرة بيبقى لك كفنك، ونفس التراب اللي قاعد تمشي فوقه بكرة بيجي فوقك، ونفس الإبرة اللي قاعد يخيطبوه.
Àwọn tó ní ká dúró dè ká jọ máa ṣe ayé for the next 150 years ni àwọn olórí burúkú somebody.
They divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company that we are going to claim that we, okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, kí ló ní poverty máa ṣe fáwọn yìí? Àbí mi ò gbọ́ ni? Ẹ wo ojú ẹ̀ bó ṣe korò, ó tó máa divide north lẹ́nu. Òbí tẹ́ńtẹ́ wọ́n ní ìwọ náà wà lára àwọn tó bà north jẹ́. Àgbákòjọ ṣe gbogbo yín báyìí. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí o. Nǹkan tó dàbẹ̀ ni pé mi gbọ́ nǹkan tó sọ dáadáa, mi mọ̀ bóyá ẹ̀yin gbọ́.
If they divide Nigeria, northern Nigeria, we don't have any company. No any company, no any company.
Ẹ kí ló dé tí Dangote ò lè kọ́ company sí north, kó lọ kọ́ kinní ẹ̀ sí north? Kí ló dé tí Dangote ò lọ kọ́ company ẹ̀ sí north, tí wàá kọ́ sí South West? Mi ò tí ń bẹ̀ o.
We are going to claim that we, okay, this one the government build it and this is our own now. Nothing. We are starting from square one. Poverty will kill us in the north. Let's be sincere with each other. Now I'm asking Atiku and asking El-Rufai and I'm saying Obasanjo and partially Peter Obi, because you are together with them that time. So I'm asking you people, this series of companies that was lost, that was collapsed under your regime, where are they? I will list them now. Nigerian Paper Mills in Kwara State was collapsed 2005. Lafiaji Sugar Company was collapsed 2005 in Kwara. Nigerian Bottling Company in Kano, Kaduna, Plateau, and Borno collapsed 2004. Kaduna Fertilizer Company collapsed 2002. Arewa Textile Limited collapsed 2002. Peugeot Automobile Nigeria Kaduna collapsed 2007. Super Textile Kano collapsed 2004.
Zamfara Textile collapsed 2004. Sokoto Criminal Ties collapsed 2005. Bauchi Meat Factory collapsed 2003. Gombe Oil Mill collapsed 2004. So I have more than 44 companies in the north that was collapsed. So I'm asking Atiku, I'm asking El-Rufai, where are those companies? Where are those companies? Bring them back. And today you want us to vote you? Vote you for where? Where you won't go? You go nowhere. We'll come back to this. I have other companies to come and mention. You will look for them.
Ẹ dákun torí Ọlọ́run, bọ̀bọ́ yìí, tí náà ti bá tí Nàìjíríà bá pín lẹ́nu, ó ní poverty ló máa pa àwọn dànù. Ó láwọn á jẹ orí burúkú ìyà. Àwọn company tó wá ń dárúkọ pé Ọbásanjọ́, Peter Obi, ẹ̀hún Kwankwaso, El-Rufai, Àtíkù, tó ní àwọn company yẹn shut down ní under wọn, kí ló fà á tí àwọn companies yẹn fi shut down? Kí ló fà á? But my problem, my question ni wípé tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn, tí mo fẹ́ kéèyàn bá mi dá sí pápápá nísìnyí, wípé wọ́n ń dárúkọ Kwara, àbí àbẹ́mi ni mi gbọ́ dáadáa ni? Àwọn textile company méjì ló close down, bó shut down ní Kwara State. Ṣé North ní Kwara? Ṣé North ní Kwara ni? Ká tó lọ sọ́dọ̀ Gúnmi àti Tàòrè, ṣé North ní Kwara ní, àbí ṣé North ní Kwara State? Ṣé náà sọmọ North ni mí? Ẹ jọ, mo ń béèrè lọ́wọ́, sọmọ North ni mí? Ogun ti jà, ogun máa jà o. Wọ́n ẹ kí èèyàn mẹ́ta bá wa pè wọlé náà ká tó continue. Àwọn bẹ́ẹ̀ ṣe bá wa like ètò yìí kò dáa o. Bẹ́ẹ̀ ṣe bá wa ṣe thumb up lórí show yìí kò dáa rárá, kò pọ́n yín lé, kò pọ́n ẹ̀yin tẹ́ ń wò mí gangan gangan, kò pọ́n yín lé. Yorùbá Wuyì, ẹni náà kí lẹ̀ ń wo show yìí fún ọ? Tẹ́ bá wò pé ẹ lè like show yìí, ẹ má wulẹ̀ wo, ẹ lọ wo show ẹlòmíì. Ọlọ́run, mi ì bínú, mi ì bínú sí yín. Tẹ́ bá ń wo show wa, tí comment yín tó ń flow, tẹ́ ń bá wa like ẹ̀, YouTube gan, tó bá ti di pé àbẹ̀rẹ̀ show báyìí, wọ́n máa gbé kinní wá fún yín ni. Ẹni sọ ìkàfin sí ẹ̀hún, kí lorúkọ ẹ̀? Ẹni sùn sà ẹ ẹ bá Yorùbá Wuyì, ìgbà wo lè máa ń ṣe show? Show tẹ́ ẹ̀ like, YouTube ò ní gbé wá fún yín. Tẹ́ bá mọ̀ any show tẹ́ bá ti like, YouTube ò lè gbé show yẹn wá fún yín next time, because á dàbẹ̀ pé ẹ kàn ń wò wá, ẹ like kó tá à ń ṣe ni. Ẹ má máa kí anybody má bí pé wà máa ń ṣe show o. Ẹ lọ subscribe sí YouTube channel Yorùbá Wuyì. Yorùbá Wuyì lórúkọ mi. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Ẹ kálẹ́ máa, màmá mi.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ tọ̀dà àbọ̀ náà yóò máa bá gbogbo wa dé.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ọwọ́ ẹran Yorùbá, tó bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Yorùbá ni ẹ́. Àwọn ará bíbà yìí, òdodo ti fi ojú hàn tí gbogbo wa náà sì rí gedegbe wípé a kì í ṣe nǹkan kan náà o. Àwọn ará bíbà yìí, wọ́n lè jẹ́ kí àwọn ìran Yorùbá, wọ́n lè jẹ́ ká ní ìlọsíwájú láyéláyé, láyé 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 láyé. Ẹni tí bá ń sọ wípé Nàìjíríà ó sì da, irú èèyàn bẹ́ẹ̀ á jẹ́ wípé ilé ayé rẹ̀ ti bàjẹ́ ni.
Tọ́ kán jọ̀ǹgì lórí lókù.
Ọlọ́ọ̀ bá ń gbọ́, ọmọ ojúlówó ọmọ ọkọ Yorùbá tí bá ti ń sọ pé Nàìjíríà ó dáa, irú ọmọ Yorùbá bẹ́ẹ̀, ẹ máa sá fún tẹ́ ẹ bá rí. Kìí sojúlówó ọmọ ọkọ Yorùbá, ọkàn ṣèdè Yorùbá lẹ́nu ni. Ẹ jẹ́ ká ṣèwádìí wọn dáadáa láwọn tí wọ́n bá ti lọ́mọ Yorùbá, ó ti ń sọ pé Yorùbá lòun, tí ti ń sọ pé Nàìjíríà ó dáa. Àníṣe àwa ìran Yorùbá tá a bá múra, tẹ́ ẹ rí àwọn aláwọ̀ funfun yìí tí wọ́n fẹ́ dọ́gbọ́n máa so wá papọ̀, tó yẹ pé àwọn náà wà lára tí wọ́n jọ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ wípé sẹ́ Nàìjíríà ò ní, Nàìjíríà ò gbọ́dọ̀ pín, ní tìtorí titara wọn, torí àǹfààní táwọn jẹ́ nínú wa Nàìjíríà. Tẹ́ ẹ rí táwa ìran Yorùbá tá a bá tètè gbára wálẹ̀ ní àsìkò tá a wà yìí, Ọlọ́ọ̀ bá ń gbọ́, àwọn ará bíbá wọ́n gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ọlọ́ọ̀ bá ń gbọ́, wọ́n gbà mọ́ wa lọ́wọ́, wọ́n ti sọ wá di ẹrú ní orí ilẹ̀ wa. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àgbà ń gbá àwọn orílẹ̀-èdè kan tó irú gbogbo Morocco yẹn, Egypt yẹn, gbogbo àwọn Algeria yẹn, gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣèbá black, ṣèbá dúdú ní ẹni ṣèbí bí wọ́n ti bẹ̀rẹ̀ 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 nìyẹn.
Wọ́n pa gbogbo wọn dànù.
Tí òfin sí nǹkan tí ń jẹ́ dúdú bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ dójú ẹ̀.
Ṣebí bó ti bẹ̀rẹ̀ nù. Iná ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wa ní ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Àwọn òyìnbó aláwọ̀ funfun yìí, àwọn náà mọ̀ sí, wọ́n jọ mọ̀ sí ni. Ìdí nìyẹn tí wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn kó tó di wípé wọ́n gbogbo pé ká sì jọ wà papọ̀ fún 150 years sí. Màmá mi, wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ ni. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Àti ókè náà, tí ẹ bá ṣe wípé àwọn tí wọ́n ṣàdarí
150 years.
Àwọn tí wọ́n ń ṣàdarí lé wa lérí, gbogbo àwọn adarí wa tí wọ́n ń ṣàdarí lé wa lérí, ókè náà, ṣé àwọn sọ wípé òye àwọn wípé ìṣesí àwọn àtàwọn ará bíbá yìí kò jọra wọn? Ṣé ókè, ṣé báwa ṣe ń hùwà lọ́dọ̀ títí wa là ń ṣe ń hùwà lọ́dọ̀ títí wọn yẹn? Àwọn táwọn sponsor terrorist, tínú wọn sì tó ń dùn sí, tínú wọn ń dùn sí fún àwọn agbésùmọ̀mí tí wọ́n sponsor lọ́dọ̀ títí wọn, tí wọ́n pààyàn bí ẹran, ìpa tí wọn ò lè máa pa ẹran gan, iná ní wọ́n pààyàn.
Bẹ́ẹ̀ni.
Màmá mi, sẹ́rí, ẹ dákun, àwọn tẹ́ ẹ bá mọ̀ wípé yín fẹ́ dárúkọ, ẹ̀yin náà ó ti yé yín. Tẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n ń súnmọ́ àwọn bàbá wo Olúbàdàn yẹn, àwọn bàbá wọn Onírìṣà, tó bá ti pé lóòótọ́ lóòótọ́ o, àwọn bàbá wo Olúbàdàn náà Onírìṣà, Olúgbọ́n, gbogbo àwọn ẹran ọba Ghandi àbí ìran ọba wa bàbá Ghandi, gbogbo wọn náà láti àrúkọ, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá pátápátá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn tí wọ́n lọ bá wọn. Ẹ̀yin náà mọ àwọn tẹ́ lè rán. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá ṣe pé lóòótọ́ wọ́n sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ àwọn aràn Yorùbá ní tòótọ́ tòótọ́, tí wọ́n fẹ́ ká kúrò nínú gbogbo rádàdà tí sẹ́ nínú Nàìjíríà yìí, ó dè mí lójú wípé táwọn bá ló ti yá, kò sí òyìnbó náà tí wọ́n bí dá tí wọ́n sọ pé àlè ìpínlẹ̀ Nàìjíríà. Kò sí òyìnbó náà tẹ̀ bí dá. Ṣé àwọn òyìnbó, ṣé àwọn táwọn kóra wọn papọ̀ ní ìyàn ẹlẹ́yàmẹ̀yà sí ìyàn orílẹ̀-èdè titi wọn? Ṣé Ìtàló, ṣé wọ́n kóra wọn papọ̀? Jámánì, ṣé kóra wọn papọ̀? Ṣé ẹlẹ́yàmẹ̀yà yẹn ṣe? France, ṣé ẹlẹ́yàmẹ̀yà yẹn ṣe? Àwọn àmọ́ wádọ̀ titi wa, wọ́n àmọ́ bá wa debate báwo ṣe máa gbégbèsè ayé titi wa tá a gbèdé ara wa.
Tá a ti ń ṣe kankan náà.
Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà tó ṣe pé gbogbo wọn, gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ yẹn, àwọn yẹn tó mọ̀ọ́mọ̀ dáná sí wọn. Wọn gbàdúrà kí gbogbo àjálù yẹn, gbogbo bí ṣe ń ṣẹlẹ̀ yẹn, kó sì máa lọ bẹ́ẹ̀ ni. Wọn gbàdúrà kí gbogbo rẹ̀ wálẹ̀. Wọ́n á máa dọ́gbọ́n bá wa debate èké. Ìgbà tí wọ́n bá debate tán, wọ́n tún mọ bí wọ́n tún ṣe rú iná yẹn lábẹ́lẹ̀ sí. Ìgbẹ́ táwọn ń gbé, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà làwọn ń gbé ní orílẹ̀-èdè wọn kọ̀ọ̀kan. Àwọn àmọ́ wádọ̀ títí wa, wọ́n àmọ́ bá wa debate yẹn, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà tí wọ́n sì mọ̀ pé kò lè ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé kò lè ṣiṣẹ́. Ṣèbí tó yẹ káwọn olórí wà lẹ́ Yorùbá, tó yẹ kí wọ́n bá sọnù pé sẹ́ àìsè kankan náà, ìgbẹ́ lẹ́yàmẹ̀yà là ń gbé, àjọ kò sí tá a fi jọra wa.
So nísìnyí, ẹ̀yin ẹ̀ lè dúró fún 150 years.
Ọmọ ọdún mélòó ni mí?
Ah. Ìgbà Ìgbà tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, Mr.
Ọmọ ọdún mélòó ni mí?
Lẹ́ni, kí n béèrè lọ́wọ́ ẹ̀ torí ẹ lọ. As you dey ask me, who I go ask? But tẹ́ ẹ bí Mr. Lẹ́ni, kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣèbá wèrè kan tí ń pèrè ní yàn bóyá yan chief mọ̀mọ́ nílọrin ló ti gbójú jáde yẹn ní tásù àbájú Sunday Igboho yẹn, wípé àwọn ọ̀tẹ̀ faramọ́ wípé jàjẹ́ tó tiẹ̀ jáde yẹn, wípé ẹni tó jáde ìjáde Yorùbá Nation pé tó fẹ́ fọ́ Nàìjíríà. Ṣe bẹ́ẹ̀ àwọn ọ̀tá wa fojú hàn gédéǹgbè tí wọ́n fẹ́ pa wá ẹran Yorùbá run, tí wọ́n fẹ́ dalẹ̀ mọ́ wa lọ́wọ́, tí wọ́n fẹ́ sọ wá dẹrú, tí wọ́n fẹ́ káwọn colonize wa pẹ̀lẹ́sìn mùsùlùmí ní gbogbo ilẹ̀ Yorùbá. Àti ókè náà, àti rí ikú tó fẹ́ pa wá, àti ń fojú rí. Ókè, kí la tó wà ń wò? Sẹ́rí màmá mi, sẹ́rí gbogbo àwọn èèyàn wa nílùú Ìlọrin, ẹ má jẹ́ kí wọ́n gọ̀ fún ẹnìkankan mọ́ nílùú Ìlọrin yẹn o. Ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀ gidi. Ìjọba ṣẹlẹ̀, kó tiẹ̀ fẹ́ kán ṣẹlẹ̀ náà ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, kí gbogbo rẹ̀ ọ̀dà ń gbọ́.
Ó ti di wá wá wá.
Àsìkò ti tó.
Ó ti di wá wá wá.
Ọmọ Fúlàní ò lè máa decide fún wa ní orílẹ̀ Yorùbá. Àwa Yorùbá, àwa lá ní Ìlọrin, àwa lá ní Ìlọrin. Sọkọ Fúlàní ní Ìlọrin.
Ìlọrin sọ jẹ́ mórúkọ Fúlàní àbí torí wípé wọ́n tọwọ́ òṣèlú bọ̀?
Ó padà dógún.
Ṣèbí torí wípé wọ́n tọwọ́ òṣèlú bọ̀ ni. Báwo lẹ ṣe lè máa fi òṣèlú tẹ́ máa fi darí ìran? Ẹ mọ̀ pé ń bá yé ìran yẹn jẹ́ ni, ẹ ń bá yé wá jẹ́ ni. Nígbà tẹ́ ń fi òṣèlú tẹ́ wá fi ń to ìgbésí ayé wa, bó la ṣe fẹ́ ní ìlọsíwájú?
Ó dà, bàbá wa, ẹ ṣeun ọ̀pẹ́ kẹ́lẹ́ mi tó bá wà dá, kẹ́lẹ́ mi tó bá wà dá.
Ti lọ́rin yẹn, màmá mi, ẹ bá wa sọ fún wọn, gbogbo àwọn ọba lọ́rin pátápátá, àsìkò tító, ẹ má tẹríba fẹ́mi àkankan mọ́. Ọba níyín lórí ilẹ̀ yín. Ayé mi ò ní da, ẹ̀mí ò ní kúre. Ètò ọba ṣẹlẹ̀ ẹ̀ Yorùbá lásìkò, ẹ jáde kó ṣẹlẹ̀ ká dàrú.
Ọmọ Yorùbá yarí o.
Kò jẹ́ bó ti ṣe jẹ́ mà, ẹ máa gbé tó lọ mà.
À ń bọ̀ bọ̀, ẹ máa gbà á lọ, bàbá wa yìí, kẹ má àfẹ́ jà ní Kwara. Kí ló tẹ wá ń wò mí báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ṣó yìí, mo rí bẹ́ẹ̀, mo rójú tẹ́ fi ń wò mí o. Mo wọ program, ẹ mọ̀ pàṣẹ wọn program, ẹ lọ bàtà subscribe, bá lè ṣe máa mọ̀.
Ok.
Ẹ lọ, ẹ̀yin tẹ́ máa ń bí mi ṣe ti wà program, ẹ lọ subscribe sí YouTube channel wa, ẹ like ètò wa. Tẹ́ bá ti like ètò wa, YouTube máa gbé iṣẹ́ wa wá fún yín. Ẹ̀yin tẹ́ wò mí lórí TikTok, ẹ máa wò lórí YouTube, because TikTok yẹn alápàtẹ́ńṣọ̀n ni mo fẹ́ kọ́ fún mi láì hypertension. Bàbá wa yìí bínú tán o, wọ́n ní kíní kan ìmáàmù ẹgbẹ́ ìmáàmù wo ló bọ́ ta ẹ̀rọ ẹgbẹ́ sókè.
Ó ṣe tó jẹ́ pé ìdí ń dùn mí gangan ni pé àwọn ọba wa yẹn wọ́n mọ̀ bẹ̀rù, wọ́n iná ta náà ń bẹ̀rù gan. Ṣé wọ́n lè sọ̀rọ̀ òkè ni?
Mi ò mọ.
Ṣé ebó bá tọ́lọ́ bá jẹ́ bá tí bàbá ẹ̀ga ti ń sọ̀rọ̀ lójú wọn ò lè ké ní ò lè sọ̀rọ̀ ẹ̀mí àníkẹ́yìn kọ́ lọ sí ìlú Fúlàní kẹ. Ṣé àwọn Yorùbá gan ṣe pọ̀pọ̀ rẹ ká rorí ni tí wọ́n ń dùn mí gangan pẹ́pẹ́ àwọn gọ́ọ̀nà wa gangan ó tún àmọ́ síbi dèdèrìn, wọ́n tún máa wà lẹ́yìn, wọ́n tún máa tà wá fáwọn olóṣèlú, fáwọn Fúlàní, àwọn tí ò nílùú. Arítọ́sẹ̀ ní Ghana kẹ, wọ́n dé Ghana mẹ́ Ghana, wọ́n yọ ìbọn tí wọ́n ń pa wọn mọ́lù, wọ́n ń pa wọn ni. Bó ṣe ń wò nínú tẹ́lẹ̀ ni tí ọlọ́pàá yẹn sọ pé ṣé àwọn Fúlàní wọ́n lè máa tó yìí ni wọ́n nínú.
Àní mo sọ ẹ̀.
Wọ́n ní ẹwọ́ ògbókẹ́ lọ́wọ́ pa wọ́n.
Ẹ pa wọ́n dànù ní ọdún kíní Ghana sọ.
Ẹ pa wọ́n dànù, ẹ
Mo tiẹ̀ wá, mo wá fídíò yẹn, bàbá wa, tẹ́ bá ní lọ́wọ́ ẹ send ẹ̀ sí, mo tún wá fídíò yẹn, ó ti wọ́ ẹ̀
tẹ́lẹ̀. Máa rí máa rí máa rí máa rí send.
Ẹ bá sẹ̀rẹ̀ kẹ́ pè mí, ẹ
ṣe. Lóde arúgbó máa ń káàkiri káàkiri gbogbogbò olùkẹ́. Lóde tó yẹ pé Àyùbá láàmú àmọ́ nígbà àwọn ọba yẹn gangan tẹ́rí ẹ wò èyí kan bẹ gan, àwọn ọba gangan tí wọ́n lọ sojú, wọn sojú wa gangan, káwọn gbà káwọn ọba gangan káwọn kọ́ mọ̀ sojú wa mọ́, káwọn ká máa tẹ̀lé wọn lọ wọn sojú wa. Ẹ̀yin ẹ wà lórí ọba kẹ́ ẹ̀ sojú wa. Máa ṣe kíní tẹ àwọn tẹ̀ ń sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń gbọ́.
Àwọn ọba wa ti sùn, àwọn ọba wa ti sùn gbájẹ. Àwọn bàbá wa ti sùn gbájẹ. Ẹ tó ń pè é ní sùúrù, ẹ níṣẹ́ tó ń pè, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́.
Ọ̀tá wa fojú hàn Yorùbá gan ọ̀tá.
Ẹ̀yin tẹ́ ń pè yẹn, ní sùúrù, ẹnìkan ń sọ̀rọ̀ lọ́wọ́, máa pè yín padà. Sáàmà tó ń pè, má bínú torí Ọlọ́run, máa pè yín padà. Bàbá wa, ẹ continue.
Ẹni wọn á tó wá tó àmọ́ ṣe yan kí lè yan ṣe yàtọ̀ lẹ́yìn wọn yọ̀dà irú àwọn àfọ̀já yẹn tán lọ ṣe.
Ẹni tó ń pè yẹn, ní sùúrù náà, ẹni sùúrù, a máa pè yín padà. Ẹ kì í ṣàlejò lórí ètò yìí náà. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Bàbá wa, ẹ continue, máa sọ̀rọ̀ lórí ọjà
yìí. Tó fi àlè báyìí ẹ pé àwọn kan ní wọn kan wà mọ̀ dúró pé àwọn làwọn pàṣẹ lórí àwọn lè fẹ́ pa Yorùbá run ni. Wọ́n fi hàn gangan pé àwọn gangan fẹ́ ọ̀rọ̀ tó sọ gan rùn létí, ọ̀rọ̀ tí hàn gangan ọ̀gbọ́n wọn létí wọn rùn àwọn torí kan nìkan ó jẹ́ ń ṣe Yorùbá nation, ń ṣe kìnnì kan, àwọn fẹ́ pé wọ́n nǹkan àdé bàbá tiẹ̀ Ìlọrin, ọjọ́ ìlú bàbá tiẹ̀, ọjọ́ ìlú Fúlàní, ọjọ́ ìlú Fúlàní. Wọ́n ní Ìlọrin èsì fún èdè Fúlàní jẹjẹ bá jẹjẹ jẹjẹ bá èmi máa lọ bẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo gbogbo sáàlù pẹ̀lú èmi lọ sí mo dé bẹ́ẹ̀. Àwọn Yorùbá níbẹ̀ mẹ́ ẹ tún máa lọ gẹ́gẹ́ bá tó lọ sọ́nà Àbújá, kẹ́ ẹ tún máa kà àwọn ìlú kan nínú igbó ẹ̀rọ tẹ́wọ̀n lóko ìlú Yorùbá mi gbà. Níjọ́ ìjọba Ayùbá ní owó bẹ́ẹ̀ ni ẹ wá ń ẹ fẹ́ gbalẹ̀ wa, ẹ wá ń sọ àdéhùn, ẹ ń pa wá, ẹ ń lé wa kó lù ká wá gbà pé kẹ́ ẹ máa lé wa kó kẹ́yàn akóra ìran kí síbẹ̀ mo kó ní wọ́n burú ló dá fún ẹ̀mí àlọ́ ẹ̀mí òfò ònù ìyànjẹ burúkú ònù ṣé adélu wọn ni àbádélẹ̀ wọn. Wọ́n á dùn mí pé àwọn ọba yẹn gangan wọn ò lè sọ̀ sókè. Kí náà bẹ̀rù ẹ̀, kí náà bẹ̀rù ẹ̀? Wọ́n tún pa yín, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ń kọ́ ẹ̀, wọ́n ń gbọ́ ẹ̀ sọ̀rọ̀ sókè náà, gbogbo ẹ̀kọ́ dàrú lẹ́ẹ̀kan náà. Wọ́n lè jọ wá fẹ́, wọ́n lè kó láàfin, wọ́n lè kó láàfin sọ́lágbà ni.
Ọ̀tá bàbá yìí, ìran Yorùbá ní bẹ lókè àsùn táà ní ta ní lágbàtà lè sọ̀rọ̀ lélẹ̀ ẹ̀ tá lágbàá ni. Ká dó ká mọ̀ sí dèlè lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ kí wọ́n bá yá tó wá yá ní ìsinyìí ìṣú àyọkọ̀ bẹ́ẹ̀ àwọn sọ pé àsìkò tá lágbàá ni o. Àkótẹ́ pé wọ́n lágbàá kan tí wọ́n lè ṣe gangan tọrọ àgbáyé gan ṣe láwọn tẹ́ ń wò gan táwọn tẹ́ sọ pé àwọn ìwé yẹn, àwọn Amẹ́ríkà nǹkan, irọ́ ni wọ́n ń pa. Àwọn gangan bẹ ní àwọn gangan náà kí lè ṣe wọ́n sì máa ń ṣe nìyẹn. Àwọn gan ni wọ́n rán wọn ń ṣẹ́. Àwọn France ẹ̀mí ológun tiwọn, àwọn rán wọn ṣẹ́ wò ní ẹ̀kan lọ́dọ̀ tiwọn, àwọn rán wọn ṣẹ́. Àwọn náà ń bẹ lábẹ́ UK, àwọn náà ń bẹ lábẹ́ rẹ̀. Àwa lọ́wọ́ wa kò sọ wa àwọn alágbára wa tó gọ́fìnà ni wọn tí wọ́n bá sójú wa dáadáa káyọ̀ káàdá ká mójú wa lọ. Àwọn bá tẹ́ ń lọ sí wa níbì kan tí wọ́n bá ṣe káàdá mójú wa lọ pé ìtẹ́ ìta afẹ́kọ́ yìí tá a fẹ́kọ́ lẹ̀ ń ṣe tá a fẹ́ nì.
Ó dà bàbá wa, ká tún gbé kọlẹ̀.
Tí wọ́n ó fi wálẹ̀, ó fi wálẹ̀.
Ẹ ṣeun.
Ó ti ń pọ̀ jù. Wọ́n ń ṣe aburú báyìí, wọ́n tó fi hàn wá, wọ́n ń tó àdìdì jẹ nì.
Ẹ bọ́yẹn pa anything, bọ́yẹn pa anybody ni.
Ẹ pààyàn, ẹ fẹ́ fi hàn wá. Olóyè sọ̀rọ̀ lọ sí olóyè sọ̀rọ̀ lọ sí Kwara yẹn, wọ́n débì kan, wọ́n nígbà tí òórùn bẹ̀ tó pọ̀ nílé àwọn wọ́n ní káwọn padà ní.
Òórùn àwọn èèyàn tó ti pa sínú ilé dànù.
Wọ́n ti pa sínú ilé tó nílé tó ń pa sínú ilé tẹ́ pé wọ́n lè sínú ilé kékeré ilé gidi.
Ó dà bàbá.
Wá sọ̀rọ̀ jẹ ẹran ìwà ń pẹran ẹ̀ sì parí ọ̀dà ní Kwara mẹ̀wò. Mo fẹ́ sọ fún yẹn, ìyá mi sọ fún mi ìran níbi tí àwọn Fúlàní wèrè ológun tán wà, ó ti di ìlú èlò tí Fúlàní tó ti tú méjì, Fúlàní tó ti tú tẹ́tí gbọ́ gba Fúlàní gba Fúlàní níbẹ̀. Ǹjẹ́ ẹ̀mí àwọn ẹ̀mí àlejò olórí làwọn jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan pé báyìí pé ẹ mọ̀ wọ́n ń pa Fúlàní, wọ́n ń pa Yorùbá, wọ́n sì kí ẹ kọ́kọ́ sọ̀rọ̀.
Ó dà, ẹ ṣe bàbá, ká tún gbé kọ̀lẹ̀ lómi. Mo mọ̀ pé inú ń bí yín.
Ẹ gbé kọ́lẹ̀ lómi o, irun mi nù gan gbogbo ọ̀rọ̀ náà.
Àìná ẹ ṣe sà, tọ́ba bá ọmọ Yorùbá lẹ̀, orí everybody kàn ń gbóná ni. Ṣẹ́rí tó sọ̀rọ̀ yìí, mi tẹ̀fẹ́ sọ nípa ẹ̀, yìí tó ológogoro yẹn, mi fẹ́ sọ nípa ẹ̀. Tó bá Yorùbá, Awólọ́wọ̀ ti fohùn kalẹ̀ kan tó kú, wọ́n làwọn la máa gbàrà wálẹ̀. Ẹ jẹ́ ká jọ máa wo ojú rèé, ìran rèé. À ń bẹ̀ ń bẹ̀ nu obìnrin tí ó kọ̀kọ́ wọn náà máa defend ara àwọn Yorùbá. Ẹ̀yẹn má defend ara yín o. Ẹgbẹ́ Mùnírù dání, ẹgbẹ́ Súlè dání, kódà tó bá possible gan, ẹ kọ Ràṣídì sẹ́yìn, ẹ má defend ara yín náà. Àti pẹ̀yìn ẹgbẹ́ kọ́ọ̀lù ẹ̀ka pẹ̀lú yìí. Ọ̀tá tó fojú hàn ìyẹn sẹ́pẹ́rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá ló burú jùlọ. Tó bá máa jọ́sọ̀kó jọ́sọ̀kó kó yanjú, tó bá máa jọ́sàká jọ́sàká ká mọ̀ ẹ́ o. Ṣé àlejò ni yín tẹ́ wá ń pè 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 pè?
No, nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣẹ́rí call yẹn, ṣó tẹ̀ ṣe ṣóyè ó ń kò jẹ́ kéèyàn mọ̀ pé wọ́n wà lórí call.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń get me sìn? So bó ṣe lọ ló fà á. Later ni mo wá rí pé bí ṣe ń pè yẹn láì látà tí mo stop pípè, látà tí mo stop pípè yẹn, mo ìjọba rí pé 3 minutes or 1 2 minutes later lẹ́ẹ̀jẹ̀ wá ń sọ pé ẹni tó pè yẹn amọ̀ yín, ẹ drop, a máa pè yín padà.
Bàtà bàtà àmọ̀ yín náà. Ẹ̀yin fans mi, ẹ̀ṣà ní tí mi mọ̀ nínú yín kí n rí nọ́mbà yín báyìí, mo lè má lè pè dé tí mo pé lágbájá ló ń pè mí. Ẹ ṣáà sọ̀rọ̀ kẹ get out.
Mi ìfẹ́, ẹ má ní kí n sọ̀rọ̀, ẹ má ní kí n sọ̀rọ̀. Mo fẹ́ pe gbogbo asákìyèsí.
À ń gbọ́ yín.
Mo fẹ́ pe gbogbo asákìyèsí ni. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? A gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. A gbọ́dọ̀ ṣe kí ni?
Ká ṣọ́ra.
Gidi gan. Ṣe rí àwọn wèrè lọ́ọ̀yà yẹn? Mo wo show wọn jíní jíní lọ láì mú wa. Ṣe rí àwọn lọ́ọ̀yà yẹn? They are terrorists. Ẹ wo US mọ̀mù yẹn is a terrorist.
Àní ẹ má polówó wọn lórí show tèmi.
Ẹ ok, ìyẹn.
Ẹ má polo.
Àwọn tó wọ kóòtù tó fi jagun Second World War yẹn.
Ogun Second World War, wàhálà. Yorùbá wí fans ẹ̀ dá.
Mo wo show olóyè Ìgbòho nígbà tí wọ́n wà ní baba ńlá, ọmọ ọkọ ni.
Àdìsá.
Ikú ò ní pa fún mi.
Àdìsá.
Òkú náà tọmọtọmọ kò ní.
Àṣẹ àti gbogbo wa pátápátá, àṣẹ.
Yorùbá ò ní parun.
Àṣẹ.
Tẹ bá wo show yẹn, ó bold láti bèèrè lọ kábíyèsí pé kábíyèsí, àwọn kan sọ pé ẹ máa ń sọ pé káwọn máa sọ pé wọ́n pààyàn
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n jiyàn pé ń bí.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí mo ń fẹ́ láti jọ ìmọ̀ra àwọn in essence ni pé.
I want to send to Tinubu.
Ìmọ̀ọ́mù wèrè yẹn, tọ́ọ̀tù wọn ni wípé tí Ìgbòho bá take possession, wọ́n máa guarantee Emir. Jẹ́ kábíyèsí ẹ̀gan náà mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pọ́n wọlé, wọ́n já àbọ̀ ń gbàdẹ̀ tẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ níjẹta, nítorí wípé kábíyèsí yẹn, ìgbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ìjọba wo ṣó yẹn, wọ́n sọ pé kábíyèsí o, ṣé wù náà pariwo àwọn wèrè, ṣé ń gẹ̀ẹ́tì ní sìn?
Àwọn àpẹẹrẹ yà ń gbọ́ yìí.
Wọ́n máa sọ pé ọba kìnnìkan kìnnìkan ẹ̀gbọ́n sáàkì.
Sáàkì.
Ẹ̀rí kan ti kó wa lórí.
Sáàkì kọ́ra.
Sáàkì náà fi kí wèrè, sáàkì náà fi kí wèrè ìdá ń sáàkì.
Ó yé mi, sáàkì kọ́ Kàbírù ni.
Ẹ̀ ó ní àwọn wèrè.
Àwọn èèyàn ṣà ń send fídíò yẹn sí. I don't want to talk about them. Read back láwọn ẹjọ́.
Wọ́n believe wípé tó lóye bá wọ ìgbómìnà, ìgbómìnà ní mí tọkàntọkàn, taratara. Wọ́n ti panic ti bá wọn pé tí olóyè bá.
Ẹ bá ti pè é, ẹ stop lẹ́ẹ̀kan. Kí ló ṣe yẹn fans Yorùbá Wuyì náà? Ah, ẹ tẹ́tí wà lórí péjì ti pẹ́, ẹ wá ń pè continuously, ẹ stop náà. Nítorí tẹ́yìn náà ṣe fáwọn èèyàn náà ń ṣe fún yẹn, sọ̀rọ̀ sókè.
So bí nǹkan tó ń ṣe wọ́n nìyẹn, paranoia ló ń ṣe wọ́n.
Wọ́n wà paranoid.
Yes. Wípé tí olóyè bá ríṣẹ́ ìgbómìnà ṣe, under ìgbómìnà ni ṣéwù wọn máa wà. Ẹni pé wọ́n máa sọ pé ọba alọ́rin wọn kàn máa kéwu wèrè ni wàhálà kìnnìkan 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 tí ò ní.
Wàhálà òyà sí mú kàmí náà nurse ẹ lọ lè kéwù ni.
Wọn ní sórí lọ́nà 40 ọ̀yá sì náà kà wọ́n níbo lágbo mélòó. Wọn ò ní sóríire àti kábíyèsí wọn Ìlọrin. So paranoia tó mú wọn ni wípé tí Ìgbòho bá rí bẹ̀yẹn gbà, kò ní sí ṣéwù mọ́. Àwọn ọba agbọ́ tó ń ṣe sáàkì, ẹ̀fọn wọn máa fọ́. Hello?
A wà pẹ̀lú yín.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So Ìgbò ẹ wọ́n ti fún Ìgbòho ní federal power. Wọ́n já láti sáàkì lọ́jà ṣéwù báwo? Kí ló ń jẹ́ ṣéwù? Èyí náà yẹ ká tú wákà, yẹ ká tú gbólóhùn yẹn.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Emir lè jẹ́ emir, kábíyèsí lè jẹ́ kábíyèsí, àwọn ọba wa lè jẹ́ ọba. Ṣe kíní tí Sunday Igboho ló ń ṣe irú ẹkùn? It's about ilẹ̀ Yorùbá generally. So tí emir bá fẹ́ dúró, irú àwọn Fúlàní sìn.
Àyè táwọn ẹ pé ọba baba ńlá yẹn náà, ṣéwù náà ń ṣe fún sáàkì náà.
Ẹ ó lè jẹ́ pé Fúlàní lòun náà.
Kò ń ṣe Fúlàní, wọ́n ti kó láyà jẹ màmí ìgbómìnà ní ìgbómìnà ní mí.
I know.
Ṣé ń tẹ́sí ní kù gbogbo àwọn ọba amójúsọ lórí show nígbà jagun tó fi lórí ìgbàjà tó máa ti pe kábíyèsí o, ṣéwù náà máa ń pariwo.
Ṣéwù.
Wọ́n ti kó kíní gbogbo àwọn ọba wa nílẹ̀ gómìnà mi bẹ́ẹ̀ bàbá àlàkọ̀ Ìlọrin yẹn, ọba ẹ̀mí àlọ́rin ó ti kó wọn sí, wọ́n ti wà ń kéèkì ṣèbẹ́ ní olórí ọba nílẹ̀ gómìnà Àjàṣẹ́ Èkó tó lọ ń kúnlẹ̀ níwájú ṣéwù.
Àbí
So àwa la máa já wọn kí nǹkan tí wọn ò fẹ́ nìyẹn táwọn wèrè oníkóòtù méjì yẹn ti jáde. Ẹ wọ́n fẹ́ wọn ní Emirate kìíní kan, Emirate tí ò wọ́n ní foundation Emirate kìíní kan, grammar tí ò normal. Ìyẹn fẹ́ kó ní kò tí a lọ́lọ́run lásán ó kò láàbù.
Ẹ má fà sójà, ẹ ṣe, ẹ máa lọ, ẹ má fà sójà.
Wọ́n má gbọ́ bá wa ní ṣéwù mọ́, ọba tó bá fẹ́ pẹ́ nílẹ̀ gómìnà tó bá ti pè é ṣéwù kó dá padà.
Ó dà.
Ṣéwù wèrè wo?
Ẹ kà tún gbé kọ́ yẹn lómi, ẹ ṣeun. Bàbá wa Adéyẹmí, ẹ bá wa dá sétò. Bàbá wa Adéyẹmí, ẹ bá wa dá sétò. Omi wà ní kí nìyẹn ẹ kí ni kọ à ń gbọ́ yín o. Mi ṣe wá ní darí mo mọ ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi náà mọ̀ mí. Dúnkọ̀dùn ni.
Ṣé ní èmi máa kọ́ pé máa kọ́ sọ̀rọ̀ kan, ṣé ní àwọn ọba wa, ṣé òun bá àwọn ọba wa ní àbí báwo?
Àmọ́
Wọ́n káàkiri, wọ́n nọ sí káàkiri ilẹ̀ Yorùbá wípé kò lè ó yẹ pé ó yẹ kí àwọn ọba wa jáde.
Àwọn ọba èwo?
Ó yẹ kí wọ́n nà ọ̀pá wọn sí, ló yẹ kó nà ọ̀pá wọn síta báyìí.
Èwo ní àwọn ọba?
Ọba tí
Dáa. Ẹ̀yin èèyàn wa, ṣé ń gbọ́ nǹkan tí wọ́n wá ń sọ lórí TikTok? Ó dáa.
Yorùbá wí, Yorùbá wí, ẹni tó sọ̀rọ̀ tó pọ̀ máa àwọn máa fún àwọn tí ọkọ̀ wọn jábọ́ lórí ọ̀pẹ, àwọn tí mọ́tò gbà, àwọn tó lùlùkúlùkù, àwọn máa fún wọn lọ́kọ. Àwọn ọkùnrin ńkọ́? Àwọn ọkùnrin ńkọ́? Wọ́n fún wọn yàwó.
Ṣebí ọkùnrin náà ló máa fẹ́ wọn, obìnrin kan ló máa fẹ́ wọn náà.
Ọkùnrin tó bá ti bí àwọn tí wọn náà kú.
Ẹ mọ̀ pé lálùjọ náà, àwọn ọkùnrin náà máa rí 72 virgins, àwọn obìnrin máa rí 72 pọ́nrán. Àwọn ọkùnrin.
Ṣé ní tèmi fẹ́ sọ?
Màmí, ẹni sùúrù lórí fóònù.
Àsìkò yìí sìn, àsìkò yìí sìn, ẹ̀kọ́ ti fojú mú mi hàn.
Ẹ ṣùọ.
Ṣé tí ọmọ náà ti tiẹ̀ jáde sọ ohun tó tẹ̀ lẹ́nu tí mo gbọ́ nínú ẹ̀ tó jẹ́ kí n ṣọ́ so innocent Abudu Obi òun náà pẹ̀lú àwọn tó kọ́ pẹ̀lú àwọn náà.
Abudu Obi wà lára àwọn tó bà nọ́ọ̀sì jẹ́. Ẹ ṣe Abudu Obi abájọ. Ẹ mọ̀ pé ó campaign níjẹta, ó ní òun máa tún nọ́ọ̀tì ṣe, nọ́ọ̀tì ló máa tún ṣe. Abájọ, ohun tó bàjẹ́ ló fẹ́ lọ tún ṣe, Abudu Obi.
Nísìnyí, ṣé bí àṣírí ti tú báyìí pé Yorùbá ni wọ́n ń jẹ, Yorùbá kankan ní.
Yorùbá ní Nàìjíríà ń jẹ. God bless you. Ẹni sùn, bàbá mi, ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Ẹ jọ ìjọba lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ lórí TikTok? Ẹ̀yin tó wà lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ tí wọ́n sọ lórí TikTok? Because TikTok wa, Mr. Adéyẹmí mọ́ tẹ̀sẹ̀ lórí TikTok, ó yẹ kí n máa bọ̀ lórí YouTube jẹ́jẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ tí wọ́n sọ lórí TikTok?
Sọ ti máa sọ tó ti máa sọ ní YouTube. Ṣé àti gbọ́ ogun jáde ní àti gbọ́ ogun kejì.
Okay.
Ní ọwọ́ tó wà, ogun fọ́pọ̀ mọ́yọ̀ ń bọ̀.
Ogun kí ni?
Ogun fọ́pọ̀ mọ́yọ̀ ó ń bọ̀.
Èwo tún lógun fọ́pọ̀ mọ́yọ̀? Ogun fọ́pọ̀ mọ́yọ̀ báwo?
Ogun fọ́pọ̀ mọ́yọ̀ ń bọ̀. Ó máa wọ gbogbo ẹ̀ mọ́ra tó bá yẹ ṣóyè ní because àwọn kíní burúkú tẹ̀ ń wò yìí, àwọn ti mọ̀ pé tí àwọn bá pín ìyà jẹ àwọn 150 years yẹn pariwo.
150 years.
150 years.
150 years kọjá orí mi, mo ti lé ní 200. Ìrànlọ́wọ́.
Tó bá wà 300, 300 ti tó kílẹ̀ fi kún bẹ́ẹ̀. Ṣé nísìnyí àsìkò rẹ̀ ti tú ìgbà tó sọ pé ṣé ní ìdí àwọn sọ̀rọ̀ tí tó fún lẹ́nu ẹ̀.
Ah, màámi, ẹ má bínú. Àbí ẹ jẹ́ kí n pè yín padà kí n má fi yín sórí fóònù. Ẹ bá sọ̀rọ̀ yín lọ. Ẹ bá ara dọ̀ fún 2 minutes. Ìyá wa kan, mo fi wọ́n sórí fóònù látẹ̀kùn, mo ti gbàgbé. Ẹ ṣeun gan. Ọlọ́run má máa jẹ́ arógun Èdùmàrè, Ọlọ́run má máa jẹ́ arógun ọba Èdùmàrè. Omi nù nǹkan mi, ẹ̀rù sì ń bà mí, ẹ̀yin ara mi. Ominú tó nǹkan mi kì í ṣe tọ̀bẹ̀, ẹ̀rù tó ń bà mí, ẹ̀rù ìjà kan tó gún ni. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì nílẹ̀ Yorùbá ò, ọba máa ṣe jẹ́ ó jábọ́.
Kò ní jábọ́ lórúkọ Jésù.
Kò ṣe ti Fúlàní, kò ṣe ọmọ Yorùbá. Ẹ jẹ́ kó ní ká kú lọ́nù ẹ̀, má mi bá mi gbóhùn sókè.
Bẹ́ẹ̀ ni o. Ok, ẹ ṣé gan-an. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Yes, ma'am. Àjọ ń ṣe ni o.
Ọlọ́run á bá mi dúró tì yín o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ò ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara o.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Lágbára Ọlọ́run, ẹ máa jèrè àwọn ọmọ yín bẹ́ẹ̀ ṣe ń jà fitafita fún ìran Yorùbá, fún ìran gómìnà. Alágbára Ọlọ́run, ojú ẹ̀mí yín báyìí ní rèbẹ́ máa ṣe lágbára Jésù. Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Mo pè lọ́jọ́ sí mo ẹlẹ́ǹdá owó kan, mo text yín pé owó kí ni, pé mi mọ̀ nípa ẹ̀. So ìyẹn kan. Dẹ́n lẹ́ẹ̀kejì, àwọn Ìlọrin tí wọ́n ń dìde pé báwo ni Sunday Igboho ṣe wá sí ilẹ̀, ṣe kọ́ sí Kwara State? Ṣé Sunday Igboho dé Ìlọrin ni? Ṣé bí ilẹ̀ gómìnà àti àwọn other places ní Sunday? Kí ni wàhálà wọn? Kí ni wàhálà àwọn èèyàn yìí? Nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sáfẹ́fẹ́ o. Sunday ò yọ wọ́n lẹ́nu ní Ìlọrin o.
Ilẹ̀ gbóná wọn, èèyàn mélòó náà ti jí gbé nílọrin? Wọn jíyàn gbé nílọrin o. Ilẹ̀ gbóná ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé àti gbogbo ibi tó kù o. Lẹ́yìn kan ọgbọ́n tán dẹ̀ ń dáná ni pé wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ ni. Ṣé gbogbo àwọn ìlú yẹ́ gbogbo àwọn ìlú tó túkà yẹn, Ìlọrin ni gbogbo wọn ń sá lọ. Ẹ worú College of Nurse náà gbé kúrò lókè ọdẹ, wọ́n fẹ́ dá kí gbogbo ẹ̀ kó wà lákàtà wọn ni. Ọgbọ́n tán dá nìyẹn. Ẹjọ́ àwa gómìnà, ẹjọ́ ẹ jẹ́ ká dìde o. Ẹjọ́ ẹ gbogbo ìmọ̀ gbogbo àtàmì wọn tẹ̀lé tó ń ṣe president ń ṣe pé bóyá ọmọ òmàrán. Ẹjọ́ ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí. Àti ìrù ẹkùn wọ́n ti fi lọ́lẹ̀ ní Kwara State. Bá bá dẹ̀ fẹ́ ní Ìlọrin, kó dúró síbẹ̀, kó tẹ̀ jẹ́ kó wà lọ́dọ̀ tiwa nílẹ̀ gbóná. Àwa ń fẹ́ o, àwa fẹ́ rù ẹkùn o, a dẹ̀ fẹ́ Sunday Olóyè Ìgbòho. Kó jẹ́ káwọn èèyàn wa tán ti sá lọ kán lè padà sílé. Ẹjọ́ torí ọlẹ́bá ẹ bá wa tẹpẹlẹ mọ́ ọ̀rọ̀, because mi mọ wàhálà àwọn people yìí ṣá. Ẹ̀yin mélòó ni gbogbo wọn tọ́lẹ̀ fẹ́, àwọn ló fẹ́ mọ ẹ fẹ́ mọ control àwọn ọba ìlú. Oníkálukú ló wà lákàtà àwọn tó jọba nílùú wọn, ìlú wọn náà jọba ní bó lẹsẹ̀ tó fẹ́ mọ control gbogbo Kwara State. Ẹ fún ọ̀dọ́dọ̀ yín náà, àti irú àwọn èèyàn wo la pàlà
Àwọn wèrè o.
Àdọ́dọ̀ wọn náà, oníkálukú wà láàyè ẹ̀ tó fẹ́ mọ control gbogbo ọba Kwara State. Bó ló ti ń ṣe kí bó náà ti ń ṣerú ẹ̀?
Ó sì wà.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ tún bá wa pariwo kọ́nà kó bá wa kó pa gbogbo ìmọ̀ wọn jẹ́ o.
Kò táriwo tá fẹ́ Pa tó bá wà, àwọn ọba Kwara, àwọn ọba gómìnà kọ́ fọwọ́ lẹ́rán. Ṣèbí 35 ló sá lọ sí lọ́sà káàkiri, tó sá lọ náà fàfi sílẹ̀, káwọn tó kù fọwọ́ lẹ́rán, káwọn náà sá kúrò láàfin. Àṣẹ pé ìran bàbá bàbá wọn ò ní joyè nílọ ní Kwara mọ́ nìyẹn. Kọ́ fọwọ́ lẹ́rán, kó sá kúrò láàfin.
Ayé di Ìlọrin ni àbí irú àwọn èèyàn wo láti tiẹ̀ pa wá pọ̀ mọ́ yìí? Tẹ́ ẹjọ́ tá bá torí gbogbo nǹkan tó ń bọ̀dà tá bá tẹ̀ sọ pé wọ́n lọ fún regional ń sìn yìí, kájọ kan fi ti gbọ́nà mọ́ ìlú òbí tá bá fẹ́ pé wọn a máa wọ afẹ́ kúrò lọ́dọ̀ àwọn èèyàn burúkú yìí o. Tó bá tẹ̀ jẹ́ pé regional náà ni bàbá Tinubu bá máa ṣe, kájọ kan ro ti àwa gómìnà o. A fẹ́ kúrò lọ́dọ̀ àwọn èèyàn yìí o. Wọn kì í ṣe èèyàn burúkú ni wọ́n o. Wọn ò fẹ́ wá fúnre rárá. Gbogbo àwọn tó sá kúrò nílùú wọn yẹn, Ìlọrin náà sá lọ fẹ́ mọ populate community tiwọn. Yes, wọ́n fẹ́ sọ̀rọ̀ kán bá wa rí sí o. Ẹ ṣe.
Ọ̀dà, ẹ ṣe màmí.
Ẹjọ́ owó tẹ̀ ń dá yẹn, ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀ nípa ẹ o, tó bá máa send tèmi sí.
A ṣe support fún àwọn tó náà tó àwọn ìwé ẹkùn, àwọn Yorùbá Wí fans tó lè máa fún yín ní ẹ̀yin Yorùbá Wí fans tẹ́ ẹ dáwó.
Ó dà.
Bóyá títí weekend ká ṣe account mi, lè máa ṣe account lójoojúmọ́, ó ti sú mi. Ó ti sú
Ó dà, ó dà, ó dà, kò burú. Ọlọ́run á bá mi dúró tì yín o. Ẹ ṣé gan.
Ẹ lè pè mí lẹ́yìn ètò, ẹ lè pè mí lẹ́yìn ètò.
Ó dà mà, ó dà, ó dà mà, ẹ ṣé.
Bàbá wa Dayọ̀, rárá, gbóhùn sókè kí tó play fídíò tó wà lójú amóhùnmáwòrán yìí. Ẹ káàbọ̀ sá o. Ìjọ kan pẹ̀lú ẹkújọ́ mẹ́ta o. Àwọn màdàmú kọ́? Àṣàrè, àdúpẹ́.
Bí ọba wa lóye àtàwọn àgbààgbà tí wọn fẹ́ kí ilẹ̀ wa kó bàjẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Àṣẹ, àṣẹ.
Ó ń ṣọmọ lóògùn bẹ́ẹ̀ ni.
Àní símọ̀pọ̀
wọn ò lè sí mọ̀ kó bàbá ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Kwara, àdó máa kọ́kọ́ gbà ní pé ohun tí bàbá Jẹ̀mọ́ fẹ́, bàbá lọ́dọ̀ òkú mọ̀ tó fẹ́ ṣe náà the 1st of October yẹn, ọ̀nà yẹn kó rí kíní yẹn ṣe. Tó bá lè kọ́ọ̀tì Kwara sọ́dí odò Ọya ní on the first wọ́n plan yẹn, tó bá ti rí kíní yẹn ṣe, ẹgbàgbé sọ pé ó ti lọ.
Ẹ sọ pé pọ̀ ọ́, ọ̀ya, ẹ sọ pé pọ̀ ọ́, ẹ sọ pé ó ti lọ, ẹ bá wa sọ pé pọ̀ ọ́.
Ṣé gbogbo tó ń jáde tó ń lọ sí kóòtù yẹn, ẹ pé kóòtù Fúlàní ló wà ní Kwara ní ìlú ẹgbẹ́ kíní kan.
Wọ́n ti lọ fi Kùránì búra. Wọ́n ti fi Kùránì búra.
So ó ti fi Kùránì búra nílẹ̀. Ní Sáúdí àbí ní Yorùbá àbí ní kíní tó ọba ní sọ́bí tó tọ́. Ṣé rí ọ̀bíkù yẹn, wọ́n ń jà pọ̀rọ̀ ní kò lè tí ì rí kankan. Wọn ò tí ì rí nothing. Eégún náà sì rí, wọn ò tí ì rí mọ̀ ẹ̀wò, mọ̀ ẹ̀wò náà rí, wọn ò tí ì rí eégún. Nígbà tó bá máa dójú léégún, kò sẹ́ni tó máa sọ wọn pé kí wọ́n dìyà. Ṣé rí, wọ́n rò pé wọ́n ti jẹ Kwara àti Ìlọrin mọ́yé ni. Sọ àyè ti gbà wọ́n. Kò dẹ̀ sí tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run ọba ti ṣí ilẹ̀ Yorùbá ní ìbẹ̀rẹ̀ ìpàkọ́.
Bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣí wa lójú.
Ṣé ní ìbẹ̀rẹ̀ ìpàkọ́ tó ń ṣí wa ní pé
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.